Ké hallelujah.
Hallelujah.
Ìyìn, ọlá àti ògo ni fún Ọlọ́run alààyè tó tún fún wa lórí ọ̀fẹ́ láti rí ọjọ́ tuntun lónìí.
Olúwa ṣé. Olúwa ṣé.
A fi àkókò yìí kí gbogbo àwa ènìyàn Ọlọ́run pé a kú ojúmọ́ ní orúkọ Ọlọ́run alágbára. Mo gbàdúrà pé ojú wa tó rí ìbẹ̀rẹ̀ ọjọ́ òní, ayọ̀ la ó fi parí.
Àmín Jésù.
A kí bàbá wa nínú Olúwa, bíṣọ̀bù wa ní Diocese Ọ̀ṣun, ìjọ Anglican, the Right Reverend Dr. F.O. Babatunji, tí wọ́n fi àyè gbà wá láti kéde ìrere nípasẹ̀ Orísun ojoojúmọ́. A gbàdúrà pé ìfòróróyàn wọn yóò máa pọ̀ sí lórúkọ Jésù.
Àmín Jésù.
Lónìí tí ń ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ 23 ọdún 2025, orí ọ̀rọ̀ tá ò máa gbéyẹ̀wò náà ni ìgbé ayé ti ẹ̀mí. Ìgbé ayé ti ẹ̀mí. Ibi kíkà wa ni a ó rí nínú Ẹ̀písítélù Pọ́ọ̀lù sí àwọn ará Éfésù, orí 5, ẹsẹ̀ 18 títí dé 21. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ẹ̀mí mímọ́, a gbé orúkọ yín ga, yìn lógo nítorí pé ẹ dára sí wa.
Olúwa ṣé o.
Olúwa, mí sí wa nípa ọ̀rọ̀ yìí, fún wa ní ìjìnlẹ̀ òye ọ̀rọ̀ náà, kí ẹ sì gbà wá lọ́wọ́ ẹran ara.
Àmín. Àmín.
Bí ẹ̀mí rẹ ṣe ń darí wa, fún wa létí ìgbọ́ àti àyè àgbàṣe.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ẹ má sì ṣe mu wáìnì ní àmupara, nínú èyí tí rúdurùdu wà, ṣùgbọ́n ẹ kún fún ẹ̀mí, ẹ sì máa bá ara yín sọ̀rọ̀ nínú sáàmù àti orin ìyìn àti orin ẹ̀mí. Ẹ máa kọrin kí ẹ sì máa kọrin dídùn ní ọkàn yín sí Olúwa. Ẹ máa dúpẹ́ nígbà gbogbo fún ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run, àní Bàbá, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ máa tẹríba fún ara yín ní ìbẹ̀rù Ọlọ́run. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí i, ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbé yẹ̀wò lónìí òun ni ìgbé ayé ti tẹ̀mí. Ìgbé ayé ti tẹ̀mí. Ní àtètèkọ́ṣe, a rí pé ìbáṣepọ̀ tó dánmọ́rán wà láàárín ènìyàn àti Ọlọ́run. Ṣùgbọ́n nítorí pé inú ọ̀tá ò dùn, ó fi ọ̀nà àrékérekè, ó fi mú ènìyàn láti ṣubú kúrò nínú ìpele ti ẹ̀mí tí ó dánmọ́rán pẹ̀lú Ọlọ́run. Ó wá sọ ọ́ di ẹlẹ́ṣẹ̀, ó sọ ọ́ di ẹni ìríra níwájú Ọlọ́run.
Ẹni ìríra.
So ojú ẹ̀mí rẹ̀ fọ́ nígbà tó ti ṣubú sínú ẹ̀ṣẹ̀. So ìdí nìyẹn tí Jésù Kristi olùgbàlà fi wá sínú ayé yìí. Ojú òkùnkùn tí ènìyàn wà tẹ́lẹ̀, Jésù wá láti wá fún wa ní ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀.
Nítorí náà, ẹni tí ara a máa mọtí para, ẹni tí ara a máa ṣépè, ẹni tí ara, gbogbo ìwà ẹran ara pátápátá ni yóò farahàn nínú ayé rẹ̀. Ẹni tó ń jalè, ẹ lè sọ pé kó má jalè torí pé kí ni? Ìwà ẹran ara ni. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ ti ẹ̀mí, ìgbé ayé tó yàtọ̀ ni. Ìdí nìyẹn tí Paul fi sọ fún wa níbi tá a kà í pé ẹ kún fún ẹ̀mí. Irú ẹ̀mí wo? Ẹ̀mí Ọlọ́run. Ẹ̀mí tí máa ń kọrin ìyìn sí Ọlọ́run nígbà tí ó wọ̀ àti nígbà tí ó wọ̀. Irú ẹ̀mí tí a gbọ́dọ̀ kún fún nìyẹn. Ẹni tó bá ṣe ẹni tí ẹ̀mí, a máa kọrin ní ìgbà gbogbo. Ẹni tó bá jẹ́ ẹni tí ẹ̀mí, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì máa fi ògo Ọlọ́run hàn, torí pé ohun gbogbo tí a ní pẹ̀lú oore ọ̀fẹ́ àti ọ̀dọ̀ rẹ̀ ló ti wá. Torí náà, ẹni tó bá jẹ́ ti ẹ̀mí, irú ẹni bẹ́ẹ̀ ó ti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi.
Jésù Kristi.
Ó ti kúrò nínú òkùnkùn, ó sì ti di ẹni ìmọ́lẹ̀. Ìgbé ayé ẹni tó jẹ́ ẹni ẹ̀mí yóò yàtọ̀ pátápátá fún ẹni tí ó wà nínú ayé. Àwọn nǹkan wo la tún lè rí nígbé ayé ẹni tí a lè sọ pé ẹni ẹ̀mí leléyìí?
Tí a bá wò ó dáradára, ohun tí ó lè tún farahàn tá ó rí nínú ayé ẹni tó jẹ́ ẹni tí ẹ̀mí, irú ẹni bẹ́ẹ̀ á máa fi ìmoore hàn nínú ta ni o? Nínú Ọlọ́run.
Irú ẹni bẹ́ẹ̀ á máa gbé ìgbé ayé ìwà ìrẹ̀lẹ̀, kò ní gbé ìgbé ayé ìjọra ẹni lójú, nítorí pé ẹni títí ẹ̀mí ni. Bẹ́ẹ̀ náà ni irú ẹni bẹ́ẹ̀ yóò jọ̀wọ́ ara rẹ̀ pátápátá fún ta ni o? Fún Ọlọ́run.
Ìyẹn túmọ̀ sí pé kò ní rí nǹkan tiẹ̀ gẹ́gẹ́ bí èmi mo ní, pé mi lè filẹ̀ fọlọ́run.
Rárá o. Ohun tá a fi fún ọ tìrẹ ni Olúwa, ohun gbogbo tí a sì ní àtọ̀dọ̀ rẹ ló ti wá. Nítorí pé irú ẹni bẹ́ẹ̀ jẹ́ ti ẹ̀mí, kò ní di nǹkan yẹn, kò ní dì í mọ́yà kankankan. Á fi ohun tí Ọlọ́run fi fún yẹn, á ṣe kí ni? Á fi fún Ọlọ́run, nítorí pé ó jẹ́ ẹnikẹ́ni o, ẹni tí ẹ̀mí. A rí i pé irú àwọn ìlànà wọ̀nyí ó wúlò lọ́pọ̀lọpọ̀ láti lè gbé ìgbé ayé aṣẹ́gun gẹ́gẹ́ bí kíni o, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Bí ó tilẹ̀ pè, bó tilẹ̀ jẹ́ pé ó lè nira nígbà mìíràn, ṣùgbọ́n nítorí pé irú ẹni bẹ́ẹ̀ jẹ́ ti ẹni ẹ̀mí, ọkàn rẹ̀ á ṣe kí ni? Á balẹ̀, á sì gba ohun tí ẹ̀mí Ọlọ́run bá sọ fún un, á lè máa gbé nínú ìgbé ayé ti ẹ̀mí. Ohun tó dì mọ́wọ́ yẹn, tó mú dání yẹn, á lè filẹ̀, á lè gbé fún ọmọnìkejì rẹ̀ pé ìwọ náà gbà, mo fi fún ọ, nítorí pé Ọlọ́run ló fi fún mi. Olúwa yóò ràn wá lọ́wọ́.
Àmín. Ǹjẹ́ àǹfààní ń bẹ fún olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lónìí fún ẹni tó bá jẹ́ ẹni ẹ̀mí bí?
Onírúurú àǹfààní ló wà fún irú ẹni bẹ́ẹ̀.
Ẹ jẹ́ á dárúkọ wọn báyìí.
Ìbùkún ń bẹ fún irú ẹni bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀.
Ìbùkún.
Ìbùkún rẹpẹtẹ ni.
Ìbùkún àgbàyanu.
Àgbàyanu. Dẹ́ irú ẹni bẹ́ẹ̀ tó jẹ́ ẹni tí ẹ̀mí yẹn kò tún ní pàdánù ìjọba ọ̀run.
Ìyẹn gan ló ṣe pàtàkì jù.
Ìyẹn ni kókó. Mọ́ wáyé ìmọ̀yà. Ìyẹn ló ṣe kókó. Ẹni tó bá jẹ́ ti ẹ̀mí yóò ní ìbùkún lọ́dọ̀ Ọlọ́run, yóò sì ní oore ọ̀fẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣé ará nínú Olúwa tí ó ń gbọ́rọ̀ Ọlọ́run ní àkókò yìí. Ó ṣe pàtàkì fún ọ àti fún èmi láti jẹ́ ẹni ẹ̀mí, torí pé ohun ayé a máa báyé lọ, àti wípé ẹran ara yìí a gbé wá sínú ayé yìí ni a ó sì fi sílẹ̀. Ṣùgbọ́n ẹ̀mí wa á padà sọ́dọ̀ Ọlọ́run lẹ́yìn ìgbà tí a bá kúrò nínú ayé yìí. Kí ló wà lọ́wọ́ rẹ tó jù ú lẹ̀? O ní láti jù ú lẹ̀ lónìí, torí pé ìgbà tó wáyé ó diwọ́ báyìí ní ìgbà tí wọ́n ṣí, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Nígbà tó bá máa kúrò nínú ayé yìí, àti ìwọ àti èmi, a ní kúrò, a ní mú nǹkan kan lọ. Nítorí náà jẹ́ ẹni ẹ̀mí lẹ́nìí, yọ̀ǹda ọkàn rẹ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Olúwa yóò sì ràn ọ́ lọ́wọ́.
Àmín Jésù.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Bàbá wa àti Ọlọ́run wa, a gbà ládùúrà lórí àkókò yìí, oore ọ̀fẹ́ tá ó fi gbé ìgbé ayé ti ẹ̀mí, Olúwa fi fún ẹnì kọ̀ọ̀kan.
Àmín.
Ọkàn kọ̀ọ̀kan tó ń wò wá lákòókò yìí, bàbá jọ̀wọ́ jàre nínú àánú rẹ, bá ayé wọn pàdé o.
Àmín.
Jẹ́ kí wọ́n lè máa rìn ní ọ̀nà rẹ, jẹ́ kí wọ́n lè máa ṣe ìfẹ́ rẹ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín.
Àlàáfíà ni fún yín.